Níṣẹ́ làwọn eléyìí máa ń ṣe bí èrò ọkọ̀, fóònù àwọn èrò ni wọ́n máa ń dọ́gbọ́n já gbà. Àwọn àgbà bò wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fáwọn olè ẹlẹ́ni méjì kan, Collins Akínúbà, ẹni ọdún 27, àti Ọ̀gbẹ́ni David Paulson, ẹni ọdún 38, tó jẹ́ pé fóònù ìgbàlódé tí àwọn èrò tó wà nínú kẹ̀kẹ́ márúwá bá mú lọ́wọ́ ni wọ́n máa ń já gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n méjì nínú wọn ti kó sákóló ọlọ́pàá. Àwọn agbófinró àgbègbè Àsàbà níjọba ìbílẹ̀ Àsàbà nípínlẹ̀ Delta lọ́wọ́ wọn tẹ méjì nínú àwọn afurasí ọ̀daràn yìí. Aláròye gbọ́ pé fóònù ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ezegu Akanso ni àwọn oníṣẹ́ ibi náà jí lọ́jọ́ 25 oṣù kẹta ọdún 2024 yìí lágbègbè Àsàbà ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 15. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Bright Edafe, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí sọ pé gbàrà tí Ọ̀gbẹ́ni Akanso ṣàkíyèsí pé fóònù ọwọ́ òun ti pòórá ló ti figbe bọnu, táwọn èèyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé sì ti ń fimú fínlẹ̀ káàkiri. Nítorí bí àwọn oníṣẹ́ ibi náà ṣe tẹsẹ̀ mọ́rìn tí wọ́n ń sá lọ ló mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí lé wọn. Ọwọ́ ba ọ̀kan lára wọn lójú ẹsẹ̀ ló sì ti jẹ́wọ́ pé lóòótọ́ òun lòún yọ fóònù ọ̀hún, ṣùgbọ́n òun ti fún ẹnìkejì òun. Wọ́n rí ẹnìkejì rẹ̀ náà mú nígbà tí wọ́n sì yẹ ara rẹ̀ wò, wọ́n bá fóònù ọ̀hún lọ́wọ́ rẹ̀ ni wọ́n bá fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró ní inú kẹ̀kẹ́ márúwá làwọn oníṣẹ́ ibi náà máa ń lò láti ja àwọn aráàlú lólè fóònù olówó iyebíye wọn. Wọ́n á ṣe bí ẹni pé àwọn jẹ́ èrò, ṣùgbọ́n fóònù àti dúkìá ni wọ́n fẹ́ jí gbé sá lọ. Ó ní àwọn máa tó fojú àwọn afurasí ọ̀daràn ọ̀hún balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.